Àyẹ̀mí, ohun gbogbo gbà ní o, ohun gbogbo gbà ní o, bẹ́ẹ̀ ni o. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Oyèdòkun Àwọlérè ní orúkọ mi. Ojú wo ni àwọn Yorùbá fi ń wo ilé ayé láti ìgbà wáṣẹ̀ wá, láti ìgbà àtijọ́, kí àwọn òyìnbó aláwọ̀ funfun kó tó gòkè tọ̀ wá wá, ìyẹn lákòókò tọba làṣẹ? Àwọn baba ńlá wa ní ìgbà lásọ, ìgbà lẹ̀wù, ìgbà ní òdìrẹ́ kókò nílùú Ìlọrin. Bẹ́ẹ̀ ni ọ̀kàrẹ̀ àyẹ̀mí. Wọn ní ìgbà kan ò lólé ayé gbó, ilé ayé kì í tọ́ bí ọ̀pá àbọ̀n. Àtòríláyé tó bá lò síwájú, ó tún máa ń lò sẹ́yìn ni. Ní àwọn àgbàlagbà ni wọ́n máa fi ń gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn wípé a kì í fi wàdùwàdù jádà lórí ìkọ́ kó má bàa bọ́ sáni lẹ́sẹ̀. Idà ní gbogbo wa la mọ̀ yìí pé agẹdẹ̀ngbẹ ni, nínú apó ló máa ń wà, a máa ń gbé kọ́ lórí ìtàgé lára ògiri nínú ilé. Ẹni bá wá fẹ́ lo idà kò ní kúgbùrú lọ síbẹ̀ kó lọ já idà yẹn wàdù wàdù wàdù, torí kíní kó má bàa bọ́ sa lẹ́sẹ̀, kó má bàa gbé ọgbẹ́ àìnídìí. Ni Yorùbá fi ń sọ wípé sùúrù ni ohun gbogbo, ayé gba jẹ́ẹ́jẹ́. Torí náà a kì í fi wàdùwàdù jádà lórí ìkọ́. Ẹ jẹ́ a máa ṣe sùúrù lórí ohun gbogbo tí a bá ń ṣe. Títí di ìgbà míì, Oyèdòkun Àwọlérè ní orúkọ mi. Ẹ jẹ́ ká fi lè pàdé, ẹ máa fìgbádùn sayọ̀. A ní fi gbàdúrà jáyè, àwọn ò ní fi wàdùwàdù.